Ìjàkùmọ̀dé o, ẹ tẹ̀lé mi lọ sílé ìjọsìn tó ti yin Olúwa lógo ògo níbi tí pẹ́pẹ́yẹ ti ń pọnmọ. Ṣé pásítọ̀ lè yá bí kí n la? Ẹ wá wo bẹ́ẹ̀ ni agbójú okùn lé òṣèjẹ ní àgbà. This pastor is not living by what he preaches. Film One Studios ló jẹ́ lọ́mọ wípé nínú ìjàkùmọ̀ ojú òṣèwọ̀ ọmọ ẹnu ni mo là álẹ̀ dẹ̀rẹ̀ ni mo fi gbà wípé Tóyìn Abraham kì í ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ni wọ́n ṣe. Ẹ wá wo bí lẹ̀kẹ̀ ẹ ṣe sọ̀wọ̀wọ̀ ta ní sọ̀lẹ̀kẹ̀ gan-an ó di inú ìjàkùmọ̀ tí kì í rìn di ọ̀sán. Ẹ wá wo bọ́ máa bí retí rìn di òru, ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò lè mọ̀ pé ohun tó dùn wá máa pa ni. Wọ́n tí must kill a man, ojú kọ́ ni gíran bẹ́ẹ̀ ni ọkàn tí sì ni. Ó pẹ́ kí n tó lọ mọ̀ wípé Mary kọ́ ni skipper ó jàre. Kí ló kọ́ tí pásítọ̀ tí ń fojú gbaṣọ lára ọmọ ọjọ́ èmọ́ wọ̀lú ẹni ré lọ. Ó ti dá wọn mọ sínú mọ síkùn. Ẹgbọ́n, ta ló yẹ ká sìn o? Ta ló yẹ ká sìn? Erin kì í fọkọ́mọnú rẹ̀ ó sì ìfọn ló mú kí pásítọ̀ máa pọ̀ lọ ní gbangba tí ń tẹríba fún nǹkan mìíràn níkọ̀kọ̀. Ẹ wá wo dáadáa wúwo dáadáa wúwú yàlẹ̀ yàlẹ̀ yagi oko ọ̀kan láti kábíríkì tí finú gbóṣelé àgbà òkété tí finú òkìtì ṣẹyẹ̀wò ajá ò gbọ́dọ̀ jòbì bẹ́ẹ̀ ni èso ò gbọ́dọ̀ jáde labalábá tó bá dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ ó fa àyà ni sọ̀mùrọ̀ pa bàtà apá jìnrìnjìnrìn etí ẹ̀ ẹnìkejì pẹ́rọ́ ni pé takùn tó ní kẹrin má gòkè àlọ tòun tẹ̀rín ní ọjọ́ lọ sí agbọ́sẹ́ oyinsẹ́ ojú olóko rẹ̀ é kúmọ̀ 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 iná ọmọ rárá ohun bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀ ọjọ́ tí ẹ̀sùn bá fojú kan náà ẹlẹ́kọ̀ọ́ ń pọ̀ lówó. Tóyìn Abraham fakọyọ nínú Ìjàkùmọ̀ the Born Again Stripper, ó ti wà lórí Netflix yìí o. Èmi Àkànbí lọ́sọ̀ọ́ bẹ́ẹ̀ wọ́n ní máa yọ wí.